Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nínú oṣù tí a bí mi ni ètò yìí wá sáyé, tí ló máa wà ní record that in my own time ọba tuntun jẹ. Ó tún wá jẹ́ èèyàn mi, ó tún jẹ́ ẹ̀jẹ̀ mi, ó jẹ́ ẹni tó dúró tì mí nígbà election mi. In fact, wọ́n jọ mí lójú ju bí ṣe rò wọ́n lọ. For that reason, wọn ò lè gba nǹkan tì lọ́wọ́ mi. Èèyàn ni wọ́n o. Tó bá dúró sí lọ dúró sí, wọn lè ń gbé gan. Ẹ ṣe gan. Àwọn ti mọ ọmọ polongo wọn. Àwọn polongo wọn, polongo wọn. Ẹ wá wò lọ́jọ́ òní báyìí sí. Ẹ wá wò lọ́jọ́ òní báyìí sí. Wọ́n tún wá jẹ́ ìgbà mi náà ní oríire ìtura wáyé. Mo bá yín dúpẹ́ Ọlọ́run o. Mo bá yín dúpẹ́ Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ́gbẹ́gbẹ́gbẹ́ lórí oyè. Ẹ kọjú wá o, ẹ̀rẹ̀ kọjú lọ. Ewé oyè ọjọ́ tó lágbára Ọlọ́run á mú rí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Inú mi dùn, ayọ̀ mi kún fún ohun tá a ṣe ní ọjọ́ tí ò ní. Bọ̀ ó dùn mí pé ó jẹ́ gbàjá wíìrì. Torí alẹ́ àná àwọn ọ̀gá wa pè wá látòkè. Alẹ́ bá I was on my way home around after 7. Nìkan yẹn wọlé, I have to call CM, my chief of staff, chief taxi, that wọ́n ti di pé ṣe dé ìṣe wa lè ní àdíṣẹ́ mi, and we are ready. So láti ṣe gbogbo ẹ̀ ó lè ní báyìí lágbọ́ Ọlọ́run. Ẹ̀rọ dẹ̀ mọ̀ pé allocation wa pẹ́ kó tó dé, àbí ẹ mọ̀ ó pẹ́ kó tó dé, ó ṣe ń wọlé ni. Kábíyèsí ẹ mọ̀ gbà ẹ̀ nàbọ̀lẹ̀ wa ló ti ẹ mọ̀ gbà ẹ̀. Ó dẹ̀ ní process, ó ní process, àtúnẹ̀ náà. So lágbára Ọlọ́run, gbogbo ohun tó yẹ ká ṣe la máa ṣe. Torí ẹ tó ń ṣe lénìí tí ìbá ṣe pé tọ́dún mi, I will have a conscience for our people. Ló ṣoore fún mi. Ó ṣoore ńlá ńlá ó ṣe fún mi. Àwọn ọ̀dẹ̀ ẹ̀fọ́ ìwà ni wọ́n dàgbà sí lọ́wọ́ lábúlàdù àwọn nìyí. Kọ́tẹ̀ ní ṣùgbọ́n mi ẹ̀fílẹ̀ mi ni, ẹ̀fílẹ̀ olóore mi ni, aláàánú mi ni. Sọ wọn ní dàgbà sí lọ́wọ́ mi. Ohun tó dáa ká máa ṣe eré nìyẹn ò torí ọjọ́ ọ̀la. Òun ló dé yìí o. Sòmò dúpẹ́ gidi gan fún ọjọ́ tí èmi pàtàkì tó lọ ẹ̀yin lọ́ba lọ́ba, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àpọ́nlé wa, ẹ kú àdúró ti wa, ẹ kú gbogbo ìgbà wa, ọ̀rọ̀ wa ò ní sú yín. Àwọn náà lè ṣe tó máa mú wa jẹ́ kọ́rọ̀ wa sú yín. Ẹ̀rí máa pẹ́ fún wa ni. Torí ẹ̀yin lẹ ń jẹ́ kí àlàáfíà wà nílùú, ẹ̀yin lẹ ń jẹ́ kí ìlọsíwájú wà nílùú, ẹ̀yin gbọ́ngàn nílùú. Torí ẹni tí ò bá fi tọba ṣe àwo wá sí kí ni àwo wá wo. Hello, ẹni tó bá fi tọba ṣe kí ló máa ṣẹlẹ̀? Àwo wo ṣe kí ni? Àwo lulẹ̀, àdúgbò bá. Torí Ọlọ́run ló fi kí ni ọba lélẹ̀, Ọlọ́run ló pa láṣẹ kí wọ́n wà nípò tí wọ́n wà yẹn. Ẹgbẹ́ wọn lè dènà sípò ká gbà fún ni. Tó a dúpẹ́ fún àwọn bàbá wa, àwọn ọba ọba lọ́jọ́ tó ní a dúpẹ́ lọ́wọ́ yín. Inú mi dùn, ayọ̀ mi kún pé ẹ wá jẹ́ wa sí. Ẹ fi dá wa.
Ẹ lọ́kọ̀ lú o, ẹ̀yin lẹ́ ń dì ìlú mú pẹ̀lú àwọn kábíyèsí wa tí gbogbo ẹ̀ fi lọ déédéé láìsí wàhálà. Ẹ pẹ́ fún wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Àtẹ̀yìn ìyá wa, àyà abiyamọ ayé, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àtìlẹ́yìn wa, ẹ kú gbogbo ìgbà wa, ẹ ṣé ẹ̀yà wa, ẹ pẹ́ fún wa. So níbi dùn bí ṣe sọ lọ́jọ́ tí ò ní láti wá fi ọba jẹ ní ọjọ́ tí ò ní. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo àjọ ọjọ́ tí ò ní, gbogbo àṣẹ ọjọ́ tí ò ní, àmọ́ ọba wa tuntun lórí àti gbogbo àwọn ọba tó wà ní ọjọ́ tí ò ní. Ẹ ṣé, thank you, thank you, thank you, and God bless you.
Please let's put our hands together for the executive chairman of Amuwo Odofin Local Government Area.
Bismillah. All protocol duly observed. It gladdens my heart to join the sons and daughters of Amuwo Odofin local government and the great people of Ado Kingdom on this historic occasion, which is the official installation and presentation of staff of office and instrument of appointment to His Royal Majesty Alayeluwa Oba Sulaiman Adisa Surajudeen, the Alado of Ado Kingdom in Amuwo Odofin local government area. Noteworthy in this August occasion is the effort of the Mr. Governor of Lagos State, Mr. Babajide Olusola Agbegi Sanwo-Olu, in ensuring that the process for the installation of the Oba is transparent and legal, which has ultimately crystallized into the emergence of the new Oba that will be installed today. Let me seize this opportunity to commend the royal members of Jeminatu ruling house for holding a united front in the process selecting Oba for the vacant stool, characterizing into the emergence of Prince Sulaiman Adisa Surajudeen as Alayeluwa Oba Sulaiman Adisa Surajudeen, the Alado of Ado Kingdom. It is this democratic seamless process of selecting the candidate from the ruling house that epitomizes the oneness in the royal houses, a testament of his acceptance by his people. On behalf of the government and people of Lagos State, I congratulate your Royal Majesty as you ascend the stool of your forefathers. The accession became necessary after the late Alayeluwa Oba Lateef Olayinka Ado joined his forebearers last year, that was in 2024. And it is our earnest prayer that the Almighty God will bless your reign and guide you in the discharge of your royal and traditional duties. Can't we say amen? To the entire people of Ado Kingdom, all sons and daughters, home and abroad, I rejoice with you on this auspicious occasion and urge you to give unalloyed support to the new monarch in his effort to continuously safeguard the sanctity of the sacred and highly revered institution. As indigenes and stakeholders of Ado Kingdom, let us always bear in mind that the institution of traditional ownership in our society remains a rally point for the people and for the society at large. It is also a veritable vehicle for the dissemination of government policies, programs, as well as for the mobilization of the populace for the collective development of our society. It is therefore important that as a custodian of the culture and tradition of your people, you should be seen as a rallying point for the maintenance of communal peace and social Development. Let me assure you that the administration of Mr. Babajide Olusola Aduragbemi Sanwo-Olu will not rest on its part in bringing infrastructural development nearer to the people of Ado Kingdom and in delivering the dividends of democracy to their community. It is my honor and privilege to present the instrument of appointment and staff of office to Prince Sulaimon Adisa Surajudeen as His Royal Majesty Alayeluwa Ọba Sulaimon Adisa Surajudeen, the Alado of Ado Kingdom in Amuwo Odofin Local Government Area. Kábíyèsí, may your reign be peaceful, purposeful, and progressive. May the Almighty bestow on you with wisdom, knowledge, patience, and understanding to reign over your subjects and live up to the expectation of your people, the state and the nation as a whole. Congratulations, Kábíyèsí. Kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káwọn olórí máa ṣiṣẹ́ ìbí, kẹ́sàn ọba jẹ̀kú pẹ́pẹ́pẹ́pẹ́, kí àṣẹ pẹ́ lẹ́nu ọba kọ́rin, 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 kése, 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 káàbíyèsí. Kábíyèsí, ẹ̀hẹ́, ibi tí à ń lọ la wá dé yìí o. Ọba Aládò, nítorí àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní fàyè gbà mí, fàyè gbà mí, wọ́n ní gbogbo igi ló máa ń fàyè gbà rókò nínú igbó, Ọlọ́run á fàyè gbà yín. Wọ́n ní fàyè gbà mí, fàyè gbà mí, gbogbo ẹran ló máa ń fàyè gbẹkùn nínú igbó, Ọlọ́run á fàyè gbà yín. Wọ́n ní fàyè gbà mí, fàyè gbà mí, gbogbo ẹja ló máa ń fàyè gbòjìjí nínú omi, Ọlọ́run á fàyè gbà yín. Wọ́n ní fàyè gbà mí, fàyè gbà mí, gbogbo ẹyẹ ló máa ń fàyè gbà ọ̀ṣà lójú ọ̀run, Ọlọ́run á fàyè gbà yín. Wọ́n ní fàyè gbà mí, fàyè gbà mí, àti igi àti ewéko ló máa ń fàyè gbẹ́jìnrín, Ọlọ́run á fàyè gbà yín. Ẹ̀rí ṣe. Wọ́n ní ìlú kan ní tóbi kápọ̀ ọ̀rọ̀ máa ka apá yín á ka, apá yín á tó. Bẹ́ẹ̀ bá ṣe ń lù á máa dún. Ẹyẹ búburú ò ní ké lọ́sàn gangan ní ìlú Àdó. Gbogbo eléyìí tẹ́ bá fẹ́, Ọlọ́run á bá yín fẹ́. Gbogbo eléyìí tẹ́ bá kọ̀, Ọlọ́run á bá yín kọ̀. Àtẹ̀gbó ẹnu ẹsẹ̀ máa ń tẹ̀nà. Ẹ̀tẹ̀pẹ́, ẹ̀tẹ̀gbó, ọkọ̀ agbó, aya àpìtà, ẹ fọwọ́ páwú, ẹ fèrè gìjòbì. Lọ́dọ̀ àwọn bàbá bàbá tẹ́ ẹ bá wájú ẹ̀ ní ṣiṣẹ́ o. Mo wá fẹ́ bẹ̀ yín. Ẹ mọ̀ wípé ipò tá à ń sọ nípa èyí tẹ́ ẹ délé ní kò ń ṣe ní ìpínlẹ̀ Èkó. Ẹ pọ̀ tẹ́lẹ̀ jù. Ṣùgbọ́n ọba tá à ń sìn báyà ṣá òní. Bó bá ṣe wù ú ló ń ṣe nǹkan ẹ̀. Ọlọ́run wo bí ẹnì kọ̀ọ̀kan kó tó ṣe nǹkan ẹ̀. Ọlọ́run wo bóyá owó ló ní òwò kó tó ṣe nǹkan ẹ̀. Òwò ọlá tẹ́nikẹ́ni ní. Tó dẹ̀ bá ti ṣe, kò sẹ́ni tó lè bí léèrè. A fẹ́ kí ẹ mọ̀ wípé Ó gun Ọlọ́run nínú àánú ẹ̀, àánú lẹ rí gbà tó ní fi í sílẹ̀. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba ní Àmúwò Ọ̀dọ̀fin, including orí adé, Àtàpápá, ẹ jọ̀ọ́, and from this moment, we must commence genuine reconciliation. Ẹ gbìyànjú láti pe gbogbo àwọn tí wọ́n lọ díje, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ rọ̀ wọ́n pé ibi tó wu Ọlọ́run òun ló gbé kalẹ̀. Gbogbo aládẹ̀mọ̀ yìí pé kábíyèsí tí adẹ̀wà ń sọ ń pa wọn yìí, tọ́lọ̀ ń kà yẹ yìí, ṣé wọn pé wọn ń ṣe wọn ò sí lórí wọn ò mi ò mọ bí wàá ṣe kó Yorùbá. It's no more on his own. Wọ́n ti di ọmọ ìjọba. Ẹni bá kọlù wọn, ó kọlù ìjọba. Tí ẹnìkan bá pe ẹjọ́ lórí nǹkan tí ẹ̀yin àgbàlagbà ṣe tọ́lọ̀ ń tì í lẹ́yìn láti ṣe é sìn, tá a bá ti ń dé court, ẹ máa rí agbẹjọ́rò ìjọba. That is to say pé ìjọba, ọmọ ìjọba lẹ́nu ìjọba lọ́wọ́ sí nǹkan tí ó ṣẹlẹ̀. But nǹkan máa rọ àwọn èèyàn wa, a ò gbọ́dọ̀ bá dérú ibẹ̀ yẹn, nítorí nígbà míì àwọn tí ò tó wa la máa ń lọ bá nílé ẹjọ́. So gbogbo nǹkan tó bá yẹ kí a yanjú, ẹ jẹ́ ká yanjú ẹ̀, torí kò ń ṣe gbogbo nǹkan lòfin lè yanjú, ṣùgbọ́n kò sí nǹkan tí ìfẹ́ ò lè yanjú. Kò sí lè jìrẹ́ nígbà yẹ. Ó ní ẹ jẹ́ ká máa bára wa ṣe èmi ọlọ́mọ àbẹ́ nìkan ṣe tí ì. So ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Gbogbo eléyìí tó ti dá nìkan wa kò ní bàjẹ́. Mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba, mo kí gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wá láti ìdílé ọba, gbogbo ẹ̀yin ọlọ́jà, a kí gbogbo wa o. Ẹ̀yin ọ̀gá wa láti iléeṣẹ́ ìjọba, a kí yín. Àforúkọlú àti tí ànágbà Muhammed Abẹ́kíyín. Wọ́n sọ pé làhọ́là.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.